Holiness, that is He wants from me. Holiness, holiness, that is He wants for me.
I crucified my life. I was
Completed some hell.
So that the life of Christ will be revealed in me. I crucified
Myself.
I am completely dead to self. So that the life of Christ will be revealed in me. I crucified
Myself.
I was completely dead to self. So
So that I may be I crucify my life. I completed it to serve, so that life
of Christ will be revealed.
I crucify my life.
I was completely dead to self, so that the life of Christ
I crucify my life.
I was completely
I crucify my life.
I was completely
Hey, hey,
so that the life of Christ
hey,
will be
hey.
Ẹ̀yin akọrin, praise the Lord. Ẹ jọ̀ọ́, ẹ tún padà síbi ibẹ̀. We are working together.
Working together.
We are working together. You to the house, stand up.
Working together.
La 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 la. La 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 la. Baptist youth work in the light. Are we not happy?
Ẹ kọ́ lójú kan, ẹ kọ́ lójú kan. Ẹ̀rìn, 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 ẹ̀rìn.
We are working together. Baptist youth work in the light. We are working the light of God. We are working together. Oh,
Working the light of God.
hey, we are working together. Oh,
We are working the light of God.
let's go la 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 la. La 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 la. La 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 la. La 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 la. Baptist youth work in the light. Baptist youth work in the light. Baptist work in the light. We are working the light of God.
Praise the Lord. Praise the Lord. Praise the living Jesus. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn tá a rí gbà gẹ́gẹ́ bí ọ̀dọ́ láti rí ọ̀sẹ̀ bí eléyìí. Àwa náà lè sọ pé ó ti tó ọdún kan sẹ́yìn tí a ti ṣe irú eléyìí gbẹ̀yìn. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀, ọdọọdún wọ́n máa ń fún wa ní orí ọ̀rọ̀ tí.
Tí ó ní ṣe pẹ̀lú ètò ọ̀dọ́. Orí ọ̀rọ̀ tí a ní fún wa ní ọ̀sẹ̀ yìí ní àwúrọ̀ yìí, ó ní ayé tí a ti kàn mọ́ àgbélébùú. Ayé tí a ti kàn mọ́ àgbélébùú. Gbólóhùn yẹn dùn púpọ̀. Ọ̀rọ̀ yẹn ó rẹwà púpọ̀. Tí a ò bá gba ìdarí ẹ̀mí mímọ́, ó ṣòro láti ṣiṣẹ́ tọ gbólóhùn náà. Ayé tí a ti kàn mọ́ àgbélébùú. Ọlọ́run á ń lọ nínú ọ̀rọ̀ yín, bàbá ẹ darapọ̀ mọ́ wa. Bàbá, afẹ́fẹ́ tí gbé ọ̀rọ̀ wọ̀, afẹ́fẹ́ tí máa ń mú ìṣe lò, ọ̀run ẹ fẹ́ sí ayé wa. Lábẹ́ ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ ká di alábùkún fún kí ògo kó jẹ́ tiyín. Jésù Kristi Olúwa wa. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àbí ní àwọn ìgbà míì sẹ́yìn, nígbà tí àwa tá a bá jẹ́ onígbàgbọ́, àwa Kìrìsìtẹ́nì nítòótọ́, tí a bá ṣàkíyèsí ohun àbí oríṣiríṣi olúkúlùkù nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìjọ káàkiri, àbí eléyìí tí ó ń ṣẹlẹ̀ ní agbègbè wa níbi tí a fi wá sọjọ́ sí, eléyìí tá a tilẹ̀ ń gbọ́, èyí tá a ò fojú rí, tí ó burú jáì, tí kò dára. Èyí a máa fún àwa ọmọ Ọlọ́run, àwa tá a ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ní èròǹgbà àti ọkàn wípé ìjọ Ọlọ́run wọ́n ní iṣẹ́ pípọ̀ láti ṣe lórí ọmọ ìjọ kọ̀ọ̀kan láti mú kí wọ́n dàgbà lẹ́mìí bí kò ṣe ní ara nìkan. Dandan ni èyí fún ìjọ Ọlọ́run. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ àti gbọ́. Nígbà tí olùṣọ́ àgùntàn tí ó ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ ìjọ tí ó wà ní abẹ́ ìdarí rẹ̀, nígbà tí olùṣọ́ àgùntàn tó ní nǹkan tí ó ní ṣe pẹ̀lú ti ayé tí ó ní tó ń bá dàpọ̀ pẹ̀lú ọmọ ìjọ káàkiri, nígbà tí ẹni tí tá a fi ṣe aṣojú tàbí adarí ọkùnrin oníhìnrere ó lo orí ọ̀fẹ́ yẹn láti máa fi ṣe ohun tí kò tọ́, tí kò yẹ nínú ìjọ Ọlọ́run. Àwọn kan máa rò lọ́kàn wípé agbọ̀n kan ni mò ń mẹ́nu bà. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ó sì wọ́pọ̀ nígbà tí aáwọ̀ tàbí èdè àìyedè tí a bẹ́lẹ̀ láàrin olùṣọ́àgùtàn àti ọmọ ìjọ, tí ọmọ ìjọ tá a sì sọ wípé láì àfi tí olùṣọ́àgùtàn tí ó bá kú àbí tí ó bá kúrò lórí ìjọ lòun ó tó dáríjì. Ayé tí a ti kàn mọ́ àgbélébùú. Ìtakọ́ ló ti ń ṣẹlẹ̀ o nínú ìjọ Ọlọ́run láàrin ara wa tí a pera wa ní ọmọlẹ́yìn Kristi. Bí mo ti ṣe ń rò ó, lọ́pọ̀ àwọn mìíràn á máa rò ó wípé kí ni ìdí, kí ni nǹkan tí ó fa ìṣẹ̀lẹ̀ yìí. Ẹ jẹ́ ká ṣí Bíbélì kíkà wá sínú ìwé Kọ̀ríńtì kínní orí ìkẹta ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrin. Ẹni tí ó bá rí kí ó yára bá wa kà á, kí á gbé ohùn wa sókè. Kọ̀ríńtì kínní orí ìkẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ìkẹrin. Ará, ará, ẹ jọ̀ọ́ mi ò gbọ́ yín látẹ̀yìn o. Ará, èmi kò sì lè bá yín sọ̀rọ̀ bí àwọn tí ń ṣe ti ẹ̀mí. Àwọn wo ní í ṣe ti ẹ̀mí? Gbogbo wa la mọ̀. Gbogbo wa la mọ̀. Ẹ kọ̀ntínú mà. Bí kò ṣe àwọn tí í ṣe ti ara, àwọn tí wọ́n ń ṣe ti ara, ọmọ tá àti ìbí gan, ó ti ń kọ́ṣe àwọn tí í ṣe ti ara ká tó bí. Gbogbo wa la mọ̀, ló yé wa. Ẹ má jẹ́ yẹpẹrẹ àárín yẹn jù bẹ́ẹ̀ lọ. Ẹ kọ̀ntínú.
Àní bí àwọn ọmọ ọwọ́ nínú Kristi. Wàrà ni mo fi bọ́ ẹ dúró. Mo mọ̀ pé gbogbo yín, gbogbo wa pátápátá, gbogbo ìjọ Ọlọ́run la lóye pé ìjọ tá a bá ti bí ọmọ, ìjọ kejì ẹ̀ la máa ń fún lẹ́bà kí ọkà kí fùfú mọ́ nínú. Irọ́ ni. Ẹ continue. Kì í ṣe oúnjẹ. Wọn kò tí ì lè gbà. Praise the Lord. Ẹ dákun, ọmọ ọdún 10 wo ló ń bẹ́ ń bíbí? Àbí kí n sọ pé àgbàlagbà 50 ọdún wo ń bẹ́ ń bí tí sì tún mu ọmú tó tún mu ọyàn? No, ó wù èmi mu, ó wù èmi mu. Wọn kò sì tí ì lè gbà. Ó yá. Ẹ kò sì tí ì lè gbà á. Nítorí pé ẹ̀yin jẹ́ ti ara síbẹ̀. Ẹ kò á sì tí ì rìn gẹ́gẹ́ bí èèyàn. Ẹ dákun, ta ló lè rán mi létí ohun mẹ́ta tí ó farahàn gẹ́gẹ́ bí iṣẹ́ ara níbẹ̀ yẹn tí wọ́n sọ? Ẹ̀yin ọ̀ṣà, ẹ̀yin kwaya, ẹ àwọn èèyàn mo fọkàn bá mi lọ. Ẹ jẹ́ ń bẹ́ẹ̀lì wọn. Ìjà, ìjọ Ọlọ́run, ìlara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá sì tún bá wa gbé, tá a jọ ń dàpọ̀. Ẹ jọ ẹ ka ẹsẹ̀ ìkẹrin tí ó parí ẹ̀. Nítorí nígbà tí ẹnìkan wí pé èmi ni ti Pọ́ọ̀lù, ẹlòmíràn sì wí pé èmi ni ti Àpólì. Ṣé wọ́n yìí ṣe èèyàn bí? Ṣé wọ́n yìí ṣe èèyàn ẹlẹ́ran ara bíi tèmi bíi tiẹ̀ bí? Ayé tí a ti kàn mọ́ àgbélébùú. Àǹfààní pọ̀ nípa kíkópa pẹ̀lú wa lápapọ̀ gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run tá a bá lè wá pẹ̀lú wa nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, a rí ẹ̀kọ́ kọ́ lára yín. Ẹ̀yin náà ẹ rí ohun dìmú lára wa. Kì í ṣe ohun tí ẹ ò tí ì gbọ́ tẹ́lẹ̀, kì í ṣe ohun tí ó jẹ́ tuntun tá a ṣẹ̀ṣẹ̀ ń sọ. Praise God. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Nígbà tí ọ̀sẹ̀ yìí tá a bá fi parí, mo gbà á ládùúrà, Ọlọ́run á mú wa borí gbogbo ẹ̀mí ayé, gbogbo ẹ̀mí tí gbé ìhámọ́ra ti ayé wọ̀ dípò ti Ọlọ́run. Ọlọ́run á mú wa borí. Nígbà tí à ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tí a kàn mọ́ àgbélébùú láti òkè délẹ̀, láti A to Z, ó ń tọ́ka, ó ń ṣe àfihàn, ó ń sọ àpẹẹrẹ nípa ayé ẹnìkan ṣoṣo. Ó ń ṣe àfiwé, ó ń ṣe àkàwé nípa tani o, nípa ẹnìkan ṣoṣo. Ǹjẹ́ ẹ mẹ́ni náà? Ẹ sọ sókè tẹ́ ẹ bá mọ̀ o. Jésù Kristi. Ó ń sọ nípa Jésù Kristi ọmọ Ọlọ́run àti ìgbà ìbí rẹ̀ tí tó fi parí iṣẹ́ rẹ̀ tá a fi pè padà. Abálájọ, ẹ máa wo Jésù gẹ́gẹ́ bí olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé. Jésù Kristi, ẹni tí ìgbé ayé ẹ̀ tó kún fún ìfẹ́, tó kún fún ìfaradà. Jésù Kristi, ẹni tí ìgbé ayé rẹ̀ tó ń sọ nípa ètò Ọlọ́run àti ìran Ọlọ́run, ìforúsọ Ọlọ́run fún ìgbé ayé ọmọ ènìyàn. Ẹni tó ń sọ Jésù Kristi, ẹni tí a lè kà sí ẹni tí ó mọ́ àti Ẹni tí ó jẹ́ pípé. Ta ló pé bíi Kristi? Ta ló pé bíi Kristi? Ọlọ́run á ràn ayé wa lọ́wọ́. Ìbéèrè bẹ̀ tí mo fẹ́ ká bira wa, tí mo fẹ́ ká bi mí, òun ni wípé báwo ni ènìyàn ni ó ṣe lè gbé ìgbé ayé ẹni tí a kàn mọ́ àgbélébùú? How can we live the crucified life? How can we live the crucified life? Àtẹnitá ò tí ì bí. Mo ní àkọsílẹ̀ ohun márùn-ún níbi bí yìí. Number one, the circumcision of the heart. Circumcision of the heart. Ìkọlà ọkàn. Ìkọlà ọkàn. Ǹjẹ́ ẹ̀yin náà ẹ ti ní? Ǹjẹ́ ẹ ti fa àyè gba Jésù Kristi nínú ayé yín? Ǹjẹ́ ẹ ti gba ẹ̀mí mọ́ Ọlọ́run láàyè láti darí yín? Ẹ dákun, gbogbo àwọn tí wọ́n ń sùn, ẹ jọ yín tó jí yín o. Ẹ bá wa jí wọn, ẹ dákun. Ǹjẹ́ a ti fàyè gba ẹ̀mí Ọlọ́run láàyè nínú ọkàn àyà wa? Ǹjẹ́ ẹ ti fàyè gba ẹni tó ní nǹkan? Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Ẹ̀mí tàbí ọkàn wa. Ǹjẹ́ a ti fàyè gbà láti ṣe bó ti fẹ́? Ṣé èrò wa, expectation wa, ṣé kò ti ju tẹni tó ní lọ? Dandan ni o ká ṣe lé. Gbogbo àwa tá a bá ń pera wa ní Kristẹni, gbogbo àwa tá a bá ń pera wa lọ́mọ lẹ́yìn Kristi, ó di dandan fún wa, ó dẹ̀ pọn dandan fún wa. Nítorí pé kí ni? Ẹ lọ sínú ìwé Jeremáyà orí 17 ẹsẹ̀ 9 àti 10. Jeremiah 17:9 to 10. Jeremiah 17:9 to 10. Ìdí tí ó fi pọn dandan fún wa, pàápàá jùlọ fún àwa onígbàgbọ́, fún àwa ọmọlẹ́yìn Kristi. A ò tí ì rẹ́ni tó ṣí. Ó ní ọkàn ènìyàn kún fún ẹ̀tàn ju ohun gbogbo lọ. Ó sì burú jáì. Ta ni ó lè mọ̀? Ẹ sọ́rí. Ẹ mọ̀, tẹ́ ẹ ò bá fàyè gba Kristi yẹn láti darí yín. Gbogbo alámọ̀ nǹkan tí ẹ̀tàn túmọ̀ sí. Gbogbo alámọ̀ tí kákan ká jókòó kákan ro nǹkan lórí ara wa báyìí dípò pé a pe Ọlọ́run kó dá sí pẹ̀lú wa. Èyí jẹ èyí ò jẹ lá máa ṣe. Tàbá dẹ̀ ṣe míì tó bá bọ́ sí i, Ọlọ́run ló sì ní ṣe báyìí o. Tí n bá ṣe ń gbà yẹn, kì í ṣe pọ́lọ̀ náà, ọgbẹ́ ló fi mú. Ẹ continue. Èmi Olúwa ní ṣe kí ni? Ẹ̀hẹ́n. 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 Praise the Lord. Ẹ wá bí mi, ṣó pọn dandan àbí ò pọn dandan fún wa? Abálájọ tọ́pọ̀lọpọ̀ àwọn mìíràn tó fi ń ṣí. Abálájọ tí ọ̀pọ̀ àwọn tí wọn ò mọ Ọlọ́run, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń fi ohun kan míì ṣe agbára, tí ẹ̀ ń fi ààyè ìfisí ẹlẹ́yà nínú Kristi tẹ̀ fi fi sílẹ̀. Ti Kristi nìyín nínú ara, ṣùgbọ́n lẹ́mìí ńkọ́. Number two, living for the Lord. Living for what? For the Lord. Gbígbé fún Olúwa. Ká sọ pé gbígbé ayé fún Olúwa. Nígbà tá à ń sọ̀rọ̀ nípa gbígbé tàbí gbígbé ayé fún Olúwa, à ń sọ̀rọ̀ tọ́ka sí ìgbé ayé tó níṣe Pẹ̀lú ìtọ́lẹ́yìn ohun tí ń bẹ nínú Bíbélì, tó ní í ṣe pẹ̀lú ìtọ́lẹ́yìn ohun tí ń bẹ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Mo bí ọ̀rọ̀ Ọlọ́run mìíràn tí àwa Kìrìsìtẹ́nì mọ̀, mo bóyá ó yàtọ̀ sí ohun tí ń bẹ lọ́wọ́ mi. Proverb 119, Psalm 119 verse 105. Psalm 119 verse 105. Ẹ jẹ́ ká kà á. Ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ọ̀rọ̀ rẹ ó ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Nígbà tá a bá ń rìn, nígbà tí a bá ń gbé, nígbà tí a bá ń lọ, tá à ń dàgbà, tá à ń fi ọ̀rọ̀ Ọlọ́run, tá a fi ṣe ọ̀já igbá wa àbí ọ̀já ìhàmọ́ra wa, a rí i pé kínkínní nínú èyí tí í ṣe òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run kò ní sí èyí tí ó máa fòwárù láì nímọ̀. Kò dìgbà tí olùṣọ́ àgùntàn bá tó ń sọ láti bí fún àwọn ọ̀dọ́ bíi tèmi pé irun tẹ́ ń gẹ̀ yìí o kò dáa. Kò dìgbà tí announcement bá tó bẹ̀rẹ̀ láti orí òkè wípé aṣọ tẹ́ ẹ wọ̀ kò dé ìdodo tàbí ó ṣí àyà sílẹ̀. Kò dìgbà tí ìpè bá tó jáde tàbí tí ó bá tó dún wípé ọmọ ìbò tí ń bá a lọ yìí ẹ̀yìn rí òní dà, kó tó di pé o tó mọ̀ pé ohun tí ẹ kó o ṣe nìyẹn. Living for the Lord. Nígbà tá a bá ń rìn fún Ọlọ́run, tá à ń gbé ìgbé ayé fún Ọlọ́run. Mo ṣàkíyèsí nǹkan o, mo ṣàkíyèsí nǹkan lóòkan ara àyà mi. Àwọn èèyàn á hate wa o. Kìí ṣe hate nìkan. Àwọn èèyàn á kò sí bí wọn ò ti ní mọ bẹnu àtẹ́lù eléyìí ò já no kò lè mọ nípa tá à ń sọ. Ìgbé ayé wa, ìrìn àjò wa, ìṣesí wa, ìrìn àjò ayé wa, Ọlọ́run nìkan ni ó mọ wù. Àtúnfi àwọn tí wọ́n bá ń ṣe bíi tirẹ̀. Àwọn ènìyàn mi ló jókòó tí wọ́n ń wò mí tí mò ń wò wọ́n yìí. Irú ọ̀rẹ́ wo lẹ̀ ń kó? Irú ìbáṣepọ̀ wo lẹ̀ ń ní gẹ́gẹ́ bí ẹ ti gbà láti jọ máa fi àṣírí kan tàbí èkejì láti hàn ara yín? Number 3, living in confidence of confusion. Living in confidence of confusion. Gbígbé nínú ìgbẹ́kẹ̀lé ohun tí a gbàgbọ́. Gbígbé nínú ìgbẹ́kẹ̀lé ohun tí a gbàgbọ́. Ẹ jẹ́ kí n sọ fún yín. Ìbẹ̀rù òun ni ó mú kí Pétérù àbí Apostle Peter ló mú kí ó bojú wẹ̀yìn nínú ìgbàgbọ́. Nígbà tí a bá ti ní àfojúsùn, nígbà tí a bá ti ní ète, tí a bá ti ní ìpalẹ̀mọ́ pétò bí a ti ṣe ṣe eléyìí, ok, mò ń lọ sí ilé, tí má ti kúrò níbi bí yìí, màá gbé ọ̀kadà mi, bí màá ti ṣe gbà léléyìí, kó sẹ̀ tó pé màá jẹun lọ́sàn-án, yín kọ́kọ́ dé ilé náà, yín gbàdúrà, yín ṣe léyìí, tí má ṣe tó o, yín lọ síbi tí mo ti fẹ́ ra nǹkan, yín sì lọ rà á. Ẹrù ẹ ní àfojúsùn ni. Ìjà ò lè bẹ́ sílẹ̀ níwájú ṣọ́ọ̀ṣì wa mẹ́rin kí n pé kó dí mi lọ́wọ́ láyé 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 láyé.
Nítorí pé kí ni mo ti kanlẹ̀ ní àfojúsùn fún alára mi. Mo ti kanlẹ̀ pinnu pé bí wọ́n ti ṣe pinnu leléyìí. Nígbà tí mo wà níbi ọmọ ọdún 14, mo fẹ́ràn Bíbélì púpọ̀, ṣùgbọ́n mi ò lóye rẹ̀. Mo wá rò ó pé wọ́n ní ẹ fàyè yín fọlọ́run, ẹ gba Jésù Kristi lólúwa àti olùgbàlà yín. Ìgbà wo lèmi náà ṣe léyìí? Mo wá rò lọ́kàn ara mi pé tí n bá ti dàgbà, tèmi náà bá ti kọ́lé, ẹ bí mo ṣe rò ó nìyẹn, kò sí rọ́ńbẹ́, mo fi orúkọ Ọlọ́run búra. Tí n bá ti kọ́lé, tí n bá ti ra ọkọ̀, tí n bá ti ní ìdílé, tí mo ti bí ọmọ, ìgbà náà tí n bá ní mọ̀ sáré kí eré ìgbàgbọ́ ni yóò pọ̀ nú eré tí ń sá. Ọ̀rọ̀ pọ̀ tí mo fẹ́ sọ. Suddenly, nígbà tí mi ò fi ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tí mi ò fi sílẹ̀, àwọn òye kan bẹ̀rẹ̀ sí ní yé mi. Àwọn mẹ́sẹ̀jì kan bẹ̀rẹ̀ sí ní wá látòrí pẹpẹ mi bíi tó ń tọ́ka, tó ń sọ. Bí ìgbà pé èmi gangan ni wọ́n ń bá wí, tó mú mi tètè ronú. Mo sì ṣàkíyèsí wípé àwọn tí ó jẹ́ bàbá, àwọn tí ó jẹ́ àgbà fún wa, ẹ jẹ́ ká àwọn tá à ń sùn, ẹ má jẹ́ ká sùn mọ́, ẹ dákun. Àwọn tí wọ́n jẹ́ àgbà fún wa, àwọn tó jẹ́ àwọn òbí fún wa, ohun tí ní nǹkan yìí, òun ló mú kí ẹtì kí ó wà àti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wọn nígbà tí wọ́n dàgbà tán. Torí pé kí ni àfojúsùn tèmi náà, ní tí mo rò pé bí a máa ṣe, tí ò bá padà ṣe bẹ́ẹ̀ mọ́ ńkọ́, tí ò bá rí bẹ́ẹ̀ mọ́ ńkọ́, tá a bá kọ́ mọ́ mi ńkọ́, tá a bá kọ́ mọ́ mi ńkọ́. Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ Sunday school wa tàárọ̀ yìí, ẹ tètè wá ìjọba Ọlọ́run ṣáájú àti òdodo rẹ̀. Ó lóhun tó kù. Number 4, watch out for hypocritical living. Kíyèsára fún gbígbé ìgbé ayé àgàbàgebè. Watching out for hypocritical living. Ẹ kíyèsára fún gbígbé ìgbé ayé àgàbàgebè. Mo lè má dá ọmọ olùṣọ́àgùtàn, ó lè mọ̀ ọ́ lójú kó mọ̀ mọ inú ẹ, ṣùgbọ́n Ọlọ́run tí ó mọ ọkàn, tí ó mọ ẹ rárá, tó mọ ète, ó mọ ọkàn oníkálukú bí a ti ṣe jókòó yìí. Ẹni tí ó ṣe ibi kó tó wá sí inú ìjọ Ọlọ́run lénìí, ó mọra rẹ̀. Ẹni tí ó ṣe oríṣiríṣi nǹkan tí ò wú etí gbọ́, ẹni tí ó ṣe ohun tí a gbúdọ̀ bá lọ́wọ́ àwọn ọmọ Kìrìsìtẹ́nì nínú ìjọ yìí, wọ́n mọra wọn, wọ́n wà níbi bí yìí, ṣùgbọ́n a ti dàpọ̀. À ń pera wa ní ọmọ Ọlọ́run. Ó pọ̀ lára àwa tí a jẹ́ ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni, iye ju iye bá ṣe pọ̀ sí, tá a bá kà wá ní ẹ̀mí, tá a bá kara wa ní ẹ̀mí bíbí, tá a kara wa ní ara, bí àwọn ọmọ tí wọ́n ń gbé ìgbé ayé àgàbàgebè wọ́n ṣe pọ̀ sí, àwọn òbí, àwọn àgbà, wọ́n á pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ní Sunday school bíi 4 sẹ́yìn, nígbà tí ya Ọdẹ́lànà tí wọ́n darí wa, ara ṣe àfikún kékeré kan bẹ́ẹ̀ nípa ìsúnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, nípa kíka Bíbélì time to time. Àfikún tí ara ṣe náà ni pé mo ṣàkíyèsí ìrìn àjò àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ti ṣe ń rìnrìn àjò yẹn, tẹ́ bá ti ṣẹ̀, Ọlọ́run á dáríjì wọ́n. Kò ní pẹ́, kò ní jìnnà, wọ́n á tún ṣe nǹkan míì, kódà á ṣe lè tó burú ju ohun tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ lọ. Wọ́n á wò pé ṣé Bíbélì ń bẹ nígbà náà, ọ̀rọ̀ Ọlọ́run ń bẹ nígbà náà, tó àti agbọn yẹn náà ni àkọsílẹ̀ àwọn Bíbélì yìí ló ti bẹ̀rẹ̀ sí ní iṣẹ́. Wọ́n á wò pé Ká bá ní lòtítọ́ àti lódodo, àwọn ènìyàn yìí wọ́n bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n bá ń ṣe ohun tó wọ́n bá ń ṣe àmúlò ohun tí ń bẹ ní inú rẹ̀, bí wọ́n sì ẹ̀tún padà sínú ẹ̀, kì í ṣe gbogbo wọn, wọ́n á máa dínkù díẹ̀ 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 díẹ̀. Mélòó nínú àwa òbí là ń ka ọ̀rọ̀ Ọlọ́run? Bí àwọn tí wọn kò mọ Ọlọ́run, àwọn tí wọn kò gba Ọlọ́run gbọ́, bí wọ́n ti ṣe ń wo ayé wa gẹ́gẹ́ bí Bíbélì, bẹ́ẹ̀ làwọn àwa tá a jẹ́ èso, bẹ́ẹ̀ là ń wo ẹ̀yin náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa. Èyí ṣe pàtàkì fún yín. A ò ní jẹ̀bi o. Mo ní a ò ní jẹ̀bi. Ẹ jẹ́ ká sá kí a yẹra kúrò nínú gbígbé ìgbé ayé àgàbàgebè. 2 Timothy 12:19. 2 Timothy 12:19. A ọ̀rẹ́ ni bá wa kà á. Ẹ. Ó ní ṣùgbọ́n ìpìlẹ̀ Ọlọ́run tí ó dájú dúró ṣinṣin, ó ní èdìdí yìí wípé Olúwa mọ àwọn tí í ṣe tirẹ̀, àti pẹ̀lú kí olúkúlùkù ẹni tí ń pe orúkọ Olúwa kí ó kúrò nínú gbogbo àìṣòdodo. Ká ṣe kí ni? Ká kúrò nínú gbogbo àìṣòdodo. Àìṣòdodo nìkan ni a mẹ́nubà ń bíbí. Àwọn nǹkan míì wà tí tó tún tí kìí tún ṣe àìṣòdodo, ṣùgbọ́n nínú ìwà àbí ìlànà àgàbàgebè ni a kà wọ́n mọ́. Irọ́ ń bẹ ńbẹ̀, olè ń bẹ ńbẹ̀, jìbìtì ń bẹ ńbẹ̀, ojú kòkòrò ń bẹ ńbẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí àkókò eléyìí tí ó parí. Dying daily to self. Máa kú lòdì sí ẹ̀mí lójoojúmọ́. Máa kú lòdì sí ara níjoojúmọ́. Gbólóhùn yìí, ọ̀rọ̀ yìí, ó fún Pọ́ọ̀lù ní ìmúlọ́kànlé, ó fún ní assurance pé láti má lè jẹ́ kí ó padà nígbà tí ó rí ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ. Àwọn eléyìí tí àwa náà tí a rí kà, àwọn eléyìí tí wọ́n sọ fún wa, àwọn eléyìí tí ó ṣe ẹ̀ṣẹ̀lẹ̀, eléyìí tí a rántí ṣe àkọsílẹ̀ nínú Bíbélì bí ó ti ṣe pọ̀ tó, ó fún ní orí ọ̀fẹ́ láti ṣe àṣeyọrí nínú ìrìn àjò nínú iṣẹ́ ìgbàgbọ́ rẹ̀. Ó fún ní orí ọ̀fẹ́ tó pọ̀. Ìwé Lúùkù orí 9 ẹsẹ̀ 23, Luke 9:23, Luke 9:23. Ó sì wí fún gbogbo wọn pé kí ẹnikẹ́ni tó bá fẹ́ láti jẹ́ ọmọ ẹ̀yìn mi, láti tọ̀ mí lẹ́yìn, láti ṣe léyìí, láti ṣe léyìí ní orúkọ mi. Ẹ tún kà, ẹ tún kà láti bẹ̀rẹ̀. Ó sì wí fún gbogbo wọn pé àní bí ẹnikẹ́ni bá fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, tó bá fẹ́ láti máa jẹ́ ọmọ First Baptist Church, awẹ́ kí ó ṣe ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ìjọ gbogbo, kó máa tọ̀ mí lẹ́yìn. Àwọn kan ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan ti gbé láìmọye ìgbà, àwọn kan ń gbé wọ́n ń sọ́lẹ̀, àwọn kan ò sí ẹlẹ́ tí ì gbé rárá.
Ó máa ń ràn wá lọ́wọ́ láti ní ète, láti ní àfojúsùn. Kì í kò sí tí ìfẹ́ ṣẹlẹ̀, kò sí wọn ayé ọ̀hún tí ìbá dáa tó jù bẹ́ẹ̀ lọ, láti lè máa lè ṣàfẹ́rí ohun kan tí tó ń bẹ ní lókè. Ẹnikẹ́ni bá fẹ́ láti máa fẹ́ jẹ́ ọmọ ẹ̀yìn mi, kí ó sí ara rẹ̀, kí ó sì gbé àgbélébù rẹ̀, kí ó máa tọ̀ mí lẹ́yìn. Ọ̀rọ̀ tí ó parí. My brethren, if there is any time the church need to teach and emphasize on living the crucified life, it is now. There is need for Church of Christ to build up her discipleship ministry, where individual members of the church are grown for effectiveness. Many in the church are truly wasting the grace of God. Are you one of them? Determine today to live the crucified life for which Christ saved you in the midst of carnality in the church. Can the Lord depend on you? Can the Lord depend on you to be the light, restore and builder of the broken wall? Make a decision now. When? Now. When? Ṣá ń bẹ nínú ìjọ Ọlọ́run lónìí? Ṣá ò máa fi orí ọ̀fẹ́ Ọlọ́run ṣòfò? Ṣé Ọlọ́run ṣé ó lè dára dé wa? Ṣé ó lè gbọ́kànlé wa? Ní àkókò tí a ti ọwọ́ Pọ́ọ̀lù bá Pétérù wí, ó sọ tẹ̀lé lẹ́yìn rẹ̀ wípé a bá wí nítorí pé ó yẹ ní ẹni tí a bá bá wí. Ṣé a lè bá ẹ̀yin náà wí? Ṣé Ọlọ́run lè bá yín ní ipò tí ó fi yín sí, tí ó fi èmi àti yín sí? Orí ọ̀rọ̀ tí a gbé yẹ̀wò ní ọdún yìí, ó pè fún ìránlétí, reverses. Ó pè fún láti dé kí, because ọ̀rọ̀ yìí tí ìbá ṣe ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì ló máa ń sábà jẹ jáde pé tá a mẹ́nu bà ní gbòógì bí àkókò ọ̀sẹ̀ ọ̀dọ́ yìí láì jẹ́ ká ṣe a lu orí ọ̀fẹ́ yìí láti ran ẹnìkọ̀ọ̀kan wa ní etí. Ṣé Ọlọ́run ṣó lè dára dé èmi àti yín? Ṣé a máa fi orí ọ̀fẹ́ Ọlọ́run, ṣé a ò máa fi ṣòfò? Ṣé a ò máa jẹ́ kún ìjọ lásán? Ṣé àwa náà ṣé à ń ṣàfẹ́rí ohun tí ó ń bẹ lókè? Ṣé kìí ṣe wípé ète tàbí àfojúsùn tí Ọlọ́run tí ó ní fún ayé mi àti yín, ṣé kìí ṣe pé ìwà ọwọ́ wa ni ò jẹ́ kí kó tí ì tẹ̀ wá lọ́wọ́? Ṣé kìí ṣe pé àwa gangan ni ọ̀tá ara wa? Ó rọrùn nísinsìnyí, ó rọrùn ní àkókò yìí, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ akin ẹgbẹ́ mi, láti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Àwọn ènìyàn mi, èmi náà máa ń sọ pé ọmọ tí bá ń jalè láti kékeré, tí bá mú ₦20 nínú purse àwọn òbí ẹ̀, nígbà tó bá tí a bá fi dàgbà, ẹ dàgbà ló ní ó mọ̀ mú, ṣé yóò mọ̀ mú múrí kan? Kí ló fẹ́ tó mi rà? Ìlọ́po ìlọ́po ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́. Nígbà tí a bá ti fọ ara wa jìn, tá a bá ti fi ohun tí ó dá, tá a bá ti fi kọ́ ara wa láti kékeré, èyí yóò mú kí ìrìnàjò yẹn kó rọ̀ wá lọ́rùn. Ìdánwò kò sì lè ti ipa rẹ̀ wá nígbà tí a bá ti ṣẹ́gun ẹ̀.
Láti kékeré, oníkálukú wa, ẹ jẹ́ ká tẹrí ọkàn wa ba. Ọlọ́run, èmi náà ti rí ara mi he. Ọ̀rọ̀ yìí bá mi wí. Mi ò mọ̀ pé báyìí ni. Ṣé pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní? Ṣé bó ti ṣe rí nìyí? Ẹ sọ fún Ọlọ́run, orí ọ̀fẹ́ agbára láti lè ṣe àtúnṣe. Ọ̀run, ẹ yọ̀ǹda fún mi. Ẹ̀yin tẹ́ ẹ ti ń ṣe tẹ́lẹ̀, ẹ jẹ́ tún béèrè fún orí ọ̀fẹ́ lákọ̀tún sí i. Ó lẹ́ni tó bá rò pé òun dúró, ó ní kó kíyè sára, kó má bàa ṣubú. Ẹ jẹ́ ká tọrọ, ẹ jẹ́ ká tọrọ, ẹ jẹ́ ká tọrọ fún orí ọ̀fẹ́ yẹn. Ẹ jẹ́ ká tọrọ. Èmi ò mọ̀ pé àgbélébù lè wá dijó. Mi ò mọ̀ pé àgbélébù lè wá dijó. Àgbélébù tí mo gbé pẹ̀lú ìdẹ̀kù. Ìgbà tí mo gbé dé Káfárì ló bá dijó. Èrò wá wo ijó àgbélébù lẹ́sẹ̀ mi bí mo ṣe ń jó. Sẹ́yìn náà fẹ́ jó ijó yẹn? Ṣé ẹ fẹ́ gbé pẹ̀láyọ̀? Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa, ẹ jẹ́ ká gbàdúrà yẹn. Mo fi àkókò sílẹ̀, ẹ jẹ́ ká gbàdúrà yẹn, ẹ jẹ́ ká gbàdúrà yẹn, ẹ jẹ́ ká gbàdúrà yẹn. Ẹ ṣe ìpinnu, ìpinnu tòótọ́ ni ká ẹ ṣe o, kẹ́ má bàa padà. Ẹ mọ iye ìgbà tí ẹlòmíì tí ìpè ti jáde bí pé ta ló fẹ́ fàyè ẹ̀ fún Ọlọ́run tí ó náwó ní àìmọye ìgbà tí a bá ti dẹnu géètì mẹ́ ń tá a ṣe ń tá a sọ, ó ti gbàgbé. Ẹ jẹ́ ká tọrọ fún orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ ìmúdúró. Yóò sì rí bẹ́ẹ̀ bá ti ṣe ń dákẹ́ àdúrà wa. Ọlọ́run, ògo ni forúkọ yín, bàbá, ìgbà ọpẹ́ wa. Fún èso ọ̀rọ̀ yìí tẹ̀yìn Ọlọ́run tẹ́ ẹ tún fọ́n tẹ́ ẹ fúrúgbìn sínú ayé ẹnì kọ̀ọ̀kan, ẹ̀mọ́ ẹgbà ẹ̀yìn wa. Ọlọ́run, a tún ti gbọ́ ọ̀rọ̀ yìí. Ọlọ́run, a ti gbà ládùúrà nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ pé kó má jẹ́ bá a ti gbọ́ lásán. Ọlọ́run, ẹ jẹ́ ká lè mú un lò pẹ̀lú agbára yín, pẹ̀lú orí ọ̀fẹ́ yín. Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe àṣeyọrí. Agbára téèyàn fi ṣe dójú àmì dé ìkẹyìn, ọ̀run, ẹ yọ̀ǹda rẹ̀ fún ayé wa. Ìsìn tí ó kù nínú ìjọ Ọlọ́run lónìí, ọ̀run, ẹ gba ìṣàkóso. Jésù Kristi Olúwa wa.
Ní àárín wa, a rí àwọn aṣojú láti association tí wọ́n wá bẹ̀ wá wò.